Kò question kan wá lórí rẹ̀ tí ẹnìkan béèrè question lọ́wọ́ àwọn àfáà kan pé tọ̀, òun ní bùkátà sí ìyàwó, òun sì lọ bá bàbá ìyàwó òun pé òun fẹ́ fẹ́ ọmọ wọn. Wọ́n reject proposal òun nítorí pé kí ni ó lóun sì ṣàlàyé fún wọn pé òun lè rent ilé, òun ò tí kọ́lé nítòótọ́, àmọ́ òun lè rent ilé, òun sì lè provide jíjẹ mímu. So àáfàá wa sọ pé tí wọn bá ti gbà báwọn, omi kò ní nǹkan tí wọ́n rí o. So àìgbà wọn kò tako ṣẹ̀ríà. Ẹ bá wò dáadáa, ẹ rí i pé nǹkan tó súnmọ́ kó ṣẹlẹ̀ òun pé status ọmọbìnrin tó fẹ́ fẹ́ kò gbà pé kó lọ rent ilé. Àwọn obìnrin kan wà tó ò lè fẹ́ sílé mi rent. Ẹ gbọ́.
Àgbọ́yé bẹ́ẹ̀ ni. Owó àwọn náà dòńdò pé aláṣẹ ni.
Ẹ tó wí bẹ́ẹ̀ ṣe wí lẹ́ẹ̀kan, igi tó gí kó. Àwọn ọmọ tó yẹ pé tán bá fẹ́ travel, jet ni wọ́n wọ̀. Status wọn ti So bí kálukú bá ṣe mọ
Yóò wá háì púpọ̀. Bẹ́ẹ̀ náà ni.
Èyí tó kó wàhálà bẹ́ẹ̀ lómi nínú marriage ẹ̀ nísìnyí kò ju pé kò lọ fún level rẹ̀ lọ.
Kò sí ìdán pé ní àlùkàfà compatibility.
Nípa status yóò wá di pé ìyàwó yóò máa dà á láàmú, kò wá ní wò pé ah, n tí ìyàwó òun fi ń dà òun láàmú òun ni pé o ò rí satisfy. Ìyàwó tó yẹ pé ilé tí ń gbé mansion gan ni. So ìwọ wà lọ rent ilé, wà kú ní yẹn.
Náà two bedroom flat.
Ó ti fẹ́ relegate status ẹ̀ báwọn.
Bẹ́ẹ̀ni, sàyà Ìsìlámù sì ni kò fẹ́ kọ́ tó kó òun sí Ìsìlámù kọ́ wá dé yẹpẹrẹ. Sẹ́yìn náà pé sàyà Ìsìlámù yóò sọ ọ́ síbi ààyè tó bá dédé lẹ́fù rẹ̀ ní ó gbé ọ sí. Tẹ́ bá fẹ́ fẹ́ rẹ̀ yẹn máa ń wò pé àwọn wo ni wọ́n bára wọn mu. Tó tí ẹnu tó bá fi lè àfọ yẹn bá fi lè lọ yọ ọ́ lẹ̀.
Ẹnu rẹ̀ ò ní ká.
Ah, wọ́n ló dé.
Tó bá tilẹ̀ fẹ́bìnrin tó ju ọ lọ, ẹnu rẹ̀ ò ní ká.
Àwọn pé màá rẹ̀ àmì ńlẹ̀ fún kọ́. Nítorí Ọlọ́run lè fi sànú pé kí wọ́n náà padà wá di pé owó yẹn pọ̀.
Tó bá ti pọ̀, ìwọ náà lọ wá fẹ́.
Iyì nobility yẹn
Òun ló fà tó yẹ pé àwọn ìyàwó kan wà tó yẹ pé tí wọ́n bá ṣe nínú ìlú, ẹ rí i pé òkìkí ọkàn, ẹ rí i pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan, igi tó gi kò ní. So kálukú lọ fún level rẹ̀, òun náà ni ó mú àlàáfíà wá. Nínú àwọn kan tá a tún wá sọ ńbẹ̀, òun ni pé àwa tí a jẹ́ òbí, depending on status àwọn ọmọ wa, bóyá ilé tá a fi wọ́n sí kó tó di pé wọ́n mọ̀ lọ ilé ọkọ, à ń bùkátà pé kóbi náà kán wà vigilant these days nípa ẹni tí wọ́n bá fi ọmọ wọn fún. Irú standard tí wọ́n bá fẹ́ kí ọmọ wọn kó máa lò nígbà tó bá fẹ́ ìyàwó tán, tó yẹ pé tí wọ́n bá rí i, inú tiwọn náà dùn pé irú standard ẹni yẹn nìkan fi ọmọ wọn fún.
Alhamdulillah. ọmọ wọn fún.
Àbí bẹ́ẹ̀ sì kọ́, tí wọ́n bá fẹ́ help ọkọ yẹn, kán help rẹ̀ nítorí tọlọ́hun, kán bá provide gbogbo àwọn nǹkan tí
tí ó jẹ́ pé òun náà fi wọ́n fi sọ sí kí ni tí compatibility yóò fi wà.
Kán sì kọ́ ọmọ yẹn lẹ́kọ̀ọ́ nípa pé èèyàn máa tẹríba fọ́kọ ni.
Kéèyàn bá lè rí sí kí kéèyàn bá lè lálùbáríkà, kọ́mọ náà bá lè lálùbáríkà.
Pé kọ́mọ yẹn máa wò ó pé ah, daddy mi ló kó ra mọ́tò fún ọ, daddy mi ló kú ilé tá à ń gbé.
Iṣẹ́ tó ń ṣe daddy mi ló bá wà ló Bẹ́ẹ̀ni.
ló bọ́ wá. Àfi kan kọ́mọ yẹn náà lẹ́kọ̀ọ́. Àmì èyí tó dáa jù ni pé kálukú lọ fún level rẹ̀. Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Naam.